من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، كل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fọ́lọ́run Ọba,
الحمد لله.
àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó mọ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ń ṣe lọ́wọ́, òun náà ni májẹ̀mú tọ́lọ́run fi gba ìjọsìn lọ́wọ́ wa. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta òun náà ń ṣàlàyé lọ́wọ́, òun náà ni alimutaba'a. Gbogbo ìjọsìn táwa fẹ́ ṣe, ká fi kọ́ sí Ànábì wa Muhammad pẹ̀lú ìdí pàtàkì, nítorí pé Ọlọ́run ọba àkọ́kọ́ ní tó torí ẹ̀ràn Ànábì wa nù. Bó láti wá máa ṣe ìjọsìn kan tánàbí òní máa ń pa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, yóò mọ̀ túnmọ̀ pé àwọn agán ká Ànábì kún sallallahu alaihi wasallam. Àwa ní ká tó lè sin kan kó bá súnà Ànábì mu, ó láwọn kan mẹ́fà kan tá gbọ́dọ̀ wò. Àwọn kan mẹ́fà yìí, òun ní ìjà gbàgbọ́ yé súnà tá ń ṣe níbi ìbádà. Lápèjúwe, tí tabarẹ́ ìbádà kan tó ní ìdí tá fi ṣe, tó ní sábàb, reason tá fi ṣe, ìdí òun ní kìí ṣe báwa láàmú wa lọ́dọ̀ ara wa, kìí ṣe pé àfáà kan ní ó mú dín wá fún wa. Gbogbo ọ̀jẹ́ pé ìdí òun ní Ànábì sallallahu alaihi wasallam olótorí ẹ̀ sí. Tí ò wá torí rẹ̀ sí nǹkan yẹn, gbogbo òdí tá bá fi mú wá, ànígbà wọlé, ànígbà wọlé. Bí àwọn sọ́tẹ̀ díkì ní jàmá kan ní ìdí tàbí ṣe jàmá ni pé a fẹ́ káwọn tí wọ́n ẹ̀ mọ́ fún sí ní fún lè bá mọ́. Reason ni ó sì lè bá láka ìlú, àmọ́ kò bá ó sùn wọn Ìsìláàmù mu. Kí ló fà irú àwọn reason yìí? Ànábì náà rí irú ẹ̀, torí pé gbogbo àwọn tí wọ́n ń gba Ìsìláàmù lójú ayé Ànábì, kìí ṣe gbogbo wọn ní Lárúbáwá dáadáa, kìí ṣe gbogbo wọn Lárúbáwá. Kọ́dà ara wọn tó yẹ́ pé wọ́n wọ́n Islam, àwọn ọmọ sọ́tù Fatiha ká tó wá dìgbà tó wá mọ́ tó wá Fatiha kó tó máa kírun ni, Ànábì ní máa wí báyìí, subhanallah, walhamdulillah, wallahu akbar, ìtú wọn wí jẹnu ọ wà lọ́mọ kọ́ Fatiha. Àmẹ́gá máa ka Fatiha ń jẹ máa àbá ti kírun àsùbá tán, àbá kírun àìlà tán, ká sì máa ka kúrò aláwù náà àti kùrìsíyù náà tó ráwọn tí wọ́n tí máa kásgẹ́nì yìí bí sí wọn wọlé. Tó ránàbí náà ní àwọn nǹkan tó lè jí ó torí ìdí ìgbé kalẹ̀ kò sí gẹ́nì yìí, kò sí gba ẹ̀rọ tó lè kò wọlé. A máa sọ́jọ́ ní pé kò sí tó burú ká gbé kalẹ̀ ń gbé kalẹ̀ tààlim káàfin kọ́ra wa léyìí tí a máa ń ṣe níbi ẹgbẹ́ wọn àwọn ọmọ asàfúnláyà mélòó mẹ́ta aláwọ̀ máa ń tàṣàlá. Àmọ́ táwọn yẹn bá ti mọ́ á stọ́pù ẹ̀ ni kí kálukú sí nìyí, kálukú mọ́ á ṣètì eléyìí bí bá bùkẹ́ àfi ń kẹ́kọ̀ọ́ nù. Náà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alimakan. Makan tá bá ní ìbádà kan tá fẹ́ ṣe pé àfikẹ́ dé ìlú ìkẹ́ tó ṣe, àfikẹ́ dé àyè bá ìkẹ́ tó ṣe, tó báyè yìí ó jí àyè àlùbáríkà, ó sì jí àyè tọ́lọ́mọ gbàdúrà ń bẹ̀. Ànábì ni ó sọ pé ẹ lọ sí ẹ̀sìn yìí ní àyè báyìí. Ìyàn lè nímọ̀ débẹ̀ láíláí pé torí pé àyè yìí ó lọ́lá ju àyè yìí lọ. Kò sẹ́ni tó lè mọ̀ páyè kan lọ́lá ju àyè kan lọ.
Ju Ọlọ́run àtànẹ́bì lọ.
Sallallahu alaihi.
Òun ló fi jẹ́ pé sẹ́rí tí wọ́n kọ́ Mákà sí, tí wọ́n kọ́ mọ́sálásí ànẹ́bì sí, kìí sànẹ́bì ló sàdédé mú pé ẹ̀kọ́ mọ́sálásí àyè.
Sallallahu alaihi wasallam.
Ààyè tí wọ́n kọ́ mọ́sálásí gangan, òun gan ni ààyè àlùbáríkà, ààyè òun ni wọn ò fi lè wó mọ́sálásí ànẹ́bì. Sẹ́gẹ́yìn torí àwọn ìdí tó ti yẹ kí wọ́n wó fún wọn léwó, torí pé ààyè òun gangan ni ààyè kí nìyí, ààyè àlùbáríkà ni. Nígbàtí ànẹ́bì sallallahu alaihi wasallam tó dé Madina, àwọn sọ̀hábà fẹ́ máa fara nkúmi rẹ̀, wọ́n fẹ́ máa fà á, wọ́n fẹ́ máa fà á pé yàí ní ànábì ní ẹfílẹ̀, fa innahu ma'mura. Ẹni wọ́n ti pálàṣẹ o, ibi tó bá ní ó dó ní ó dúró sí. Gbàtà ní tákùnà tí rí àkókò sí débẹ̀, ó sì báyìí, ó sì báyìí, ó sì dé ànábì ní tákùnà sí lè ibi tó lọ ní akó sínú. Lànàbì fi ní òyìn gbọ́dọ̀ mọ́ọ́mọ́ kó lóun fẹ́ ṣe ìbádà kan ní ààyè kan torí àlùbáríkà tí ń bẹ láyé òní.
Sallallahu alaihi wasallam.
Àfàyè mélòó?
Ẹ̀yìn mẹ́ta.
Àyè mẹ́ta. Mọ́sálásí yìí, mọ́sálásí ni. Mọ́sálásí ẹsẹ̀ títì, mọ́sálásí ni. Mọ́sálásí tẹ́rò kọ́, mọ́sálásí ni.
Mọ́ṣáláṣí náà.
Mọ́sálásí àgbà wòlíì ìlú yìí kọ́, mọ́sálásí kọ̀ jù mọ́sálásí lọ.
Mọ́ṣáláṣí náà.
Ẹlẹ́ẹ̀kẹta, ó ní azaman. Tó bá já sí pé azaman àbí àti sọ́nà sẹ́yìn, azaman àsìkò àti sọ tí ẹ̀sìn tó bá ìbádà bá ní pé àsìkò báyìí ni ẹ̀sìn ìbádà yìí o, Ọlọ́run àtànẹ́bì ní oṣù nìyí, ànẹ́bì ní ó sọ pé àsìkò báyìí ni ẹ̀sìn ìbádà yìí.
Àti
Kẹ́nìkan á fún ọ ní ìbádà pé àsìkò báyìí ní kó ṣe o, àsìkò báyìí ní kó ṣe o. Tó bá ipé ẹ̀sìn tó lọ́n fi rán ànẹ́bì tí ó gbà lọ́wọ́ wá ní o, ànẹ́bì sallallahu alaihi wasallam kò ní fún wa lásìkò, kò ní fún wa lásìkò. So ẹlẹ́ẹ̀kẹrin oníkíni yìí?
lẹ́yàdà.
Al-adadu àti kátán ni òǹkà, òǹkà nọ́mbà ẹ̀yẹ ìbádà tàbá sí ànẹ́bì ní òfin fún wa. Ẹsẹ̀ subhanallah yìí báyìí, asàfúnlá yìí báyìí. Àbẹ́nìkan wá fún pé ẹ̀sìn òǹkà 300 kìíní kan, kò sẹ́n tó lágbára rẹ̀ nù sẹ́rí, kò sẹ́n tó lọ́n fún ní agbára rẹ̀. Pé adárí kìíní àwọn àgbàlagbà kan ló mọ̀, níbo lòun ti kọ́? Àwọn kìíní kan náà mọ̀, níbo lòun ti kọ́, tá ń kọ́?
Bolo ti rí.
Tóun fi mọ̀ pé tẹ́ bá ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ó sì rí bẹ́ẹ̀. Ta ló sọ fún ẹni tí ń ṣe nǹkan tí ó ṣe nǹkan, ta ní ó ṣe nǹkan? Sóun ló sọ fún?
Ó lè dára.
Sóun ló sọ fún? Òun ló fi jẹ́ pé ìlànà nẹ́bì lórí òǹkà. Ẹ wo tá bá fẹ́ kírun nísìnyí, tá bá fẹ́ sùn nísìnyí, ànẹ́bì ní ẹ ṣe kùrùsí ẹyọ kan. Mélòó ní a ṣe?
Ẹyọ kan.
Bẹ́ẹ̀ bá sùn. Ànẹ́bì wá sọ ìdí tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run sí mọ́lákù kan, màláíkà kan náà, màláíkà lọ́dún ti lágbájá torí pé ó ti ka kùrùsí yù. Níta ní ọdún tí a ní ọmọ wọlásán o, mọ́jẹ̀ aburú kò gbọ́rọ̀ kan látọ̀dọ̀ èèyàn, látọ̀dọ̀ àlìjẹ̀nú ojú tó wà yìí. Kí wá ní èmi ò ní ṣe ẹyọ kan, èmi ò ṣe mẹ́ta. Sí tó wá sí mẹ́ta, màláíkà mẹ́ta máa mú wá fún ọ ni?
Ẹ̀jẹ̀ mẹ́ta.
Sí bá ṣe 50, sí màláíkà 50 náà mú wá fún ọ? Ìyẹn ti ẹyọ kan ní ọ ṣe, ọwá sí mẹ́ta, wọn ò ní fi kankan ránṣẹ́ sí ọ.
Ó fàdó.
Wọn ò ní fi ránṣẹ́ sí ọ.
Òbàdí.
Ọtí lọ fàdósì nìyẹn. So nọ́mbà eléyìí máa ń jẹ́, eléyìí máa ń káwọn ìlà pọ̀ pé àà lè fira wa yí ànábì, ànábì sí àsàfún láì 100, ẹwà lọ́gọ́rùn ní káà máa ṣe àgbọ̀n jù ẹ̀ lọ́rùn. Nítorí pé ara àwọn tí wọ́n sọrú ànábì ni àwọn kan sọ bẹ́ẹ̀ lójú ayé ànábì Muhammad. A ti sọ àdísì fún wa dáadáa, àwọn mẹ́ta tán lọ bá ànábì sallallahu alaihi wasallam, wọ́n láwọn fẹ́ sẹ́sìn ìjà ànábì lọ.
Sallallahu alaihi wasallam. Sallam.
Kí ni rí sí wọn pé àwọn ò lè fara wọn wé, torí pọ́lọ̀ ti forí jì ànábì, kò sì forí jì àwa. So àwọn ọmọ sí jì ànábì lọ. Bàtà ànábì sì rí pé ànábì sọ, ànábì correct wọn. Ànábì ní dédé tí bá ní ẹsẹ̀ ní kẹsì.
S A.
So méjì kan dàmú abilé pé irú awọ ni wàdákìrú náà kẹfírọ́ kẹfírọ́ lọ́nà ọba dákọ kẹfírọ́ náà yóò ní àlà. A máa fún wa pé àdíkìrù, àwọn àdíkìrì tá a máa ń ṣe òní méjì ló pín sí, al-mutlaqu wal muqayyad. Àwọn kan bẹ mutlaqu ní, èyí tó wá jẹ́ mutlaqu wà náà fàyè ilẹ̀ fún wa. Àwọn míì wá tí pé wọ́n lè ṣe ju 100 dáadáa, àmọ́ ògbóró rẹ̀ fún ara ní nọ́mbà. Subhanallah wa bihamdihi, subhanallah al-azim. Lára àwọn àdìkárù tánàbí ò sọ pé àsìkò báyìí òun ni ẹ ṣe, iye báyìí ó sì ẹ ṣe, Ànábì sọ bẹ́ẹ̀. Irú àwọn àdìkárù bẹ́ẹ̀, ìwọ náà ọgbọ́rọ̀ fún ààrẹ táìmù pé á subhanallah bihamdihi, subhanallah al-azim ìmọ̀ sí ní àárọ̀ láàárọ̀ pọ̀ fún ààrẹ táìmù. Ọ sì gbọ́dọ̀ máa fún ààrẹ ní òǹkà, á ìmọ̀ sí 1 million, kọ́dà méjì ní mọ̀ sí fún ààrẹ táìmù, fún ààrẹ lóǹkà. Irú àwọn àdìkárù bá jẹ́ mutlaq. Èyí táwọn ṣàlàyé lọ́wọ́ tó jẹ́ lè karùn-ún, àbí? Wọ́n náà ni kẹfíyà. Sẹ́lẹ̀ karùn-ún náà ni kẹfíyà bí? Kẹfíyà. Bó láti ṣe ìbádà. Kẹfíyà. A dẹ̀ fún wa ní ẹ̀sánpù dáadáa ní ìjẹjọ́.
Àtàwọn tánàbí táwọn sọ̀hábà rí mọ́sálásí kẹ́lùgínì yìí tí wọ́n lé ẹkú mọ́sálásí tẹ̀sí ìtakò súnà Ànábì, nítorí pé wọ́n ṣe láìláà nílòtọ́, àmọ́ kẹfíyà tí wọ́n sì ṣe sí tán gbà ṣe yìí, ó takò sí síta Ànábì sọ̀sánlá tó gbé àwọn káfíń wọn bẹ lọ́wọ́ lọ́nà àwọn àfáà tí wọ́n fún wa lónìí. Wọ́n lè sọ́rọ̀ àdúrà yìí lábẹ́ fún ọ. Náfìlà yìí wà yàn kásẹ̀ kan sókè ní torí kíni? Kí ló fi kásẹ̀ sókè? Ṣé kí n dáfẹ́ rí máa màláíkà lọ́wọ́ ni àbí fọ́lọ̀? Ọlọ́run ní Ànábì ni ó sọ pé náfìlà ilé yìí o, tó abẹ́ kọ́ lọ ń ṣe báyìí fún ọ, tó abẹ́ yẹn o, kásẹ̀ kan sókè ni. Ẹsẹ̀ ọ̀tún àbẹ́sẹ̀ òsì yí alẹ́sẹ̀ ọ̀tún ẹsẹ̀ òsì. Àmọ́ Ànábì kò fún wa nínú àdúrà bẹ́ẹ̀. Tó máa fún ẹ̀ nínú àdúrà bá àwọn ẹmọ́jà sí o. Bídí àlèyàn ṣe wọn, Ọlọ́run nígbà lọ́wọ́ yẹn yóò wá jí alálẹ́kẹ́ àmọ́ torí ẹ̀. Àbíkẹ́ fún wọn náfìlà pé sọ náfìlà tó ṣe yìí, erigun mẹ́rin ayé ni ọlọ́sẹ̀ sí. So gbogbo tí mẹ́lẹ́gbà mẹ́rin ayé yìí yóò mọ̀ bá wọn ni. Kì í fíyà nù. Wọ́n náà sí náfìlà ọ̀sísíyà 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 ọ̀sísíyà. Anẹ́bì ni ó sọ bẹ́ẹ̀ fún wa. Anẹ́bì fún wa rú àdá bá ń rí. Ara àwọn tó fẹ́yàn ládàá pé ẹ bá ṣe àdúrà yìí o, òhò ní ẹsẹ́ o, òhò ní ẹsẹ́ o. Kọ́dẹ̀ ẹmọ́ tẹ́ní ẹbá tẹbá sí lówó tán, ẹ̀hìn ibẹ̀ ibi tẹ́ tí wá sí òun náà ibẹ̀ ní ẹ ti sùn. Èyí ò yẹn náfìlà ní òhò, wàláì èyàn lè dìde bí látara rẹ̀. Ẹ̀yàn náfìlà ní òhò, ẹfẹ́ fi Ọlọ́run ní òhò náfìlà ni. Wọ́n ní ọ̀sí bọ́bá tó wá sùn náà, bọ́bá lálàá bí kankan bá tọ́ kọ́dà má kìí ẹgbẹ̀ wọ́n náà ti wá fún wa náà. Irú àwọn àdúrà táwọn yẹn máa ń ṣe nù fún wa láyà wèrè. Èyàn lè ṣàdúrà, èyàn lè bẹ̀lọ́n, irú bẹ̀lọ́n tọ́nà fún ànábì gósìgẹ́ nìyí kó wá ya wèrè. So kàìfíyà sí pàtàkì púpọ̀. Gbogbo ìbádà tábà táyé súnmọ́ ọba kó dá lójú pé bí ti ń ṣe yìí gẹ́gẹ́ bí ànábì sallallahu alaihi wasallam nínú táàmà fi mọ bídíà náà nù.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ni kan bá ní mọ̀ olúdí ànábì sallallahu alaihi wasallam inú ẹ̀sìn ló wà, ẹwà ní bó láti wọ́n sí. Bá ti kírun ànábì ṣàlàyé rẹ̀. Bàbá lu hajji ní tàṣí ànábì ṣàlàyé rẹ̀. Umura ànábì ṣàlàyé rẹ̀. Ọ̀rọ̀ ayọ̀ sàká ànábì ṣàlàyé rẹ̀. Tọ́ báwo láti ṣe mòlúdí? Kọ́nà bá ti ṣèyàwó, bá ti ṣe kó ma, aláì bá ti ṣe kó ma, ẹlòmí wa yanu pé bá ti ṣe kó ma, ànábì ṣàlàyé bá ti ṣe kó ma. Àwọn aláwà da ẹ̀sìn mọ́ ara lọ́wọ́ lónìí, mo fi ọ̀nà búra. Báwọn kan máa fẹ́ correct mistake pé àníwọ̀n ekó wọn báyìí, wọ́n èsì ìyàwó báyìí, wọ́n wà ní wàhálà tí ń ti pọ̀ jù. Gbogbo nǹkan ní èsì ìdálọ́dọ̀ tí yín. Èyí tí mi fẹ́ kan sọ wọ́n láyé. Ẹ mọ́ ní gbogbo kan ní òdá. Ẹ sọ gbogbo tá ní òdá láyé. Ọlẹ́ lọ ánsẹ̀tì sí gbogbo kan fọ́n sálọmọ́ lónìí. Ọlẹ́ lọ mọ́tò, ọlẹ́ lọ gun jíìpù, ọlẹ́ lọ fẹ́ńsà, ọlẹ́ lọ aeroplane, ọlẹ́ jẹ́ka, ọlẹ́ jiyán, gbogbo rẹ̀ ní wọ́n ní gbogbo kan ní òdá. Èyí tá bá ní òdá, àwọn sọ fún ọ pé Ànábì ló ní kò dá. So gbogbo ń tá bá fẹ́ sí láyé kẹfíyà ní bá Ànábì ní á sí ìyàwó wà lẹ́wọ̀n ní ká sí ìyàwó bẹ́ẹ̀. Òun ni ìyàwó fi lálùbáríkà. Bá Ànábì ní á kó ma àbíká kó bẹ́ẹ̀. So gbogbo náà fẹ́ ṣe kẹfíyà ní ká máa wá káàkiri. Tó bá ti takuta Ànábì sallallahu alaihi wasallam kẹ́ ẹ má ṣe. Ó wá pẹ́lẹ̀ kẹfà. Ẹlẹ́kẹfà ńkọ́, ẹ̀yin fẹ́ bẹ́ẹ̀ lẹ́tọ́ ti kalẹ̀. An-naw'u, an-naw'u, olẹ́lẹ́kẹfà, ìran. Gbogbo ìjọsìn tá fẹ́ ṣe tó bá ti nírú nǹkan báyìí, tó bá ti ní irú nǹkan báyìí ní ẹ fi ṣe, táìpù nǹkan báyìí ní ẹ lò. Ànábì ní sọ fún wa o. Lápèjúwe ọ̀rọ̀ iléyá. Kìí sí gbogbo ẹran tá lè jẹ lálẹ́ fi jẹ lálẹ́ fi paléyá. Ó ti nírú àwọn ìran ẹran tánàbí lálẹ́ fi paléyá. Bí ẹ bá pa ẹran míì yàtọ̀ sí ẹran tánàbí ní kápa, ó wọlé àbí wọlé yá jẹmọ́?
Wọlé yá.
Táwọn ní wọlé yá? Ó wọlé àbí wọlé yá jẹmọ́?
Wọlé yá.
Ẹ̀yin ó dá yín lójú nù. Mo jágbe mọ́ yín, ẹ̀tọ́ ní kò wọlé yá. Nínú àwọn ẹran tá a sì lè jẹ, ẹṣin bẹ̀m̀bẹ̀. Ẹṣin bẹ̀ láàrin ẹ̀tọ́ ẹja kí láyẹ̀ gbọ́? Ẹ bá ń fa ẹṣin wọlé lọ́dún yìí. Ẹṣin làwọn ìpàlẹ́yà tiwa kò wọlé yá. So náà nìyẹn, Ànábì ló mọ́. So gbogbo ìbádà tá a fẹ́ ṣe, irú ìran nǹkan tá fi ṣe, a fi ṣe. Ní ìgbà yìí, ó ní ẹyáwó bí iṣẹ́ àdìkárù wa. Tá fẹ́ ṣe àdìkárù, kí la fi ṣe òkà? Náà kí ni nǹkan tá fi ṣe òkà? Kí ni tá fi ṣe òǹkà? Afẹ́ kàǹkan nísìnyí, kí la máa fi kà tí ò fi ní dàrú mọ́ wa lójú? Àwọn kankan mẹ́ta níbi ní káka. Bàbá fẹ́ kà, kí ni nǹkan tá fi kà? Wàláhì Ànábì ló sọ fún wa. Ànábì ló sọ fún wa o. Táà bá gbà pé Ànábì ló sọ fún wa bó ṣe pàtàkì tó, wàláhì Ànábì ò fi sẹ́ pé nù. Kí la fi kà? Ọwọ́ la fi ka òǹkà wa. Ibi títẹ̀síbá ò ti wọlé lélẹ́yìí. Ọwọ́ òun la fi ka òǹkà wa. Àwọn àdíìsì wa wà lóòtọ́, arínà àwọn àfáà súnnà tí wọ́n ní èyàn lè lo nǹka.
Ṣẹ́gẹ́tìsì èyàn lè lo nǹka. Àmọ́ àwọn náà gbogbo àfáà tó bá sì sọ méjì náà máa ń sọ. Alákọ̀ọ́kọ́ tó máa sọ ni pé tó bá jẹ́ pé ẹni òní lákàyè sí kíni lákàyè kú díẹ̀ káàtó. Tí adékùnpé bá ti ń rí tí ń fa akíní lọ́wọ́, ẹ má blame ẹ̀, kí ló kù ní láti ẹlẹ́kẹ̀ẹ́ta.
Ìjọba ìjọ díẹ̀.
So nínú àwọn fún ìtàn àwọn wánu. Ẹlẹ́ẹ̀kẹta tí ò wọlé, òǹkà ó lè fẹ́ ju 100 lọ, ilé ò wọlé. Ànábì ò fún wa ní òǹkà tó ju 100 lọ. Ọwọ́ òun lámàkà, òun ló sì lọ́lá jù. Ànábì sallallahu alaihi wasallam ó ní ọwọ́ táa bá fi ń ka òǹkà yìí, tó bá di inú sàárè yóò jẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ wà ńbẹ̀. Inú àlìkíyàmà náà ìmọ́lẹ̀ wà ńbẹ̀. Òun wà lára tó sì jẹ́ wà lálìkíyàmà. Nítorí léyìí ọwọ́ ni oníkàwọn fi kà. Òun ni àdísì mo kà fún wa níbi ẹjọ́ ló jẹ́ pé táwọn sọ́ábà tẹ́kọ̀ takò òun náà ní òǹkà. Àwọn àdísì mìíràn tún wà tó tún ní ṣubú hanu. Àdísì tó wà nínú Riyadu Salihin, àfáwà Tirmidhi, àwọn náà gba àdísì wa. Wọ́n ní ìyàwó Ànábì sallallahu alaihi wasallam ń fi nǹkan kàùkà. Wọ́n láàrín wá ní pé jẹ́ ń fún ọ ní tó tún dájú eléyìí lọ. Ẹwà rí wọn, jẹ́ ń tọ́ fún ọ ní tó dájú eléyìí lọ. Ànábì wá fún ní àdúrà kò sọ́rọ̀ pa òǹkà. Wọ́n lànàbì takò nǹkan ṣẹ́gẹ́ bí sí afáwà Ibn Al-Albani rahimahullahu ta'ala, àwọn ní hadisi nǹkan, hadisi rẹ̀ láàfíà. Hadisi yẹn kan tó wá lọ mú ìpìlẹ̀ hadisi yẹn wá. Tí ẹ bá lọ wo tahqiqu tíra Riyadu Salihin tí a fáwà Albani tán sí ẹ̀rí hadisi yẹn níbẹ̀. So kọlọ̀kú sàmọ̀náwà so kú sáwọn ìfisẹ́ kan. Eléyìí òun làwọn ká láàmà lò nígbà tàbí bẹ́ẹ̀ sí súnà Nabi sallallahu alaihi wasallam, táàfì mọ̀ pé ó bá súnà mu. Náà ọ̀rọ̀ tá a sọ lónìí a ti fi gúnbì kan nù. Kí la bá débẹ̀? In tá a bá débẹ̀ kó lè bá yẹ́lò mi. A sọ fúnra pé awuyewuye ti pọ̀ láwùjọ lónìí, pàtàkì jùlọ ìlú tàà ti bára wa. Awuyewuye pọ̀ débi pé àwọn tí wọn ò nímọ̀, tí wọn kì í sáfà, ọ̀rọ̀ ti sú wọn, ó tẹ̀ tí wá sú wa báyìí, àmọ́ ìta ṣe mọ́. Bẹ́lẹ̀ ìbádé yóò mẹ́rin wá, bẹ́lẹ̀ ìbádé yóò mẹ́rin wá. Mo fi Ọlọ́run búra kò lé, mo fi Ọlọ́run búra kò lé. Àwọn là ń ṣàkóbá fúnra wa. Níta fi ṣàkóbá fúnra wa ni pé nǹkan kan ń bẹ tó yẹ pé a gbọ́dọ̀ ní elementary knowledge nípa Islam, a gbọ́dọ̀ ní. Èèyàn mélòó nínú mùsùlùmí ló nírù kan bá ń lónìí nínú àtàjẹ́ mùsùlùmí? Òkè àwọn táwà láyé lónìí, àwọn ọmọ àtàwọn ń bí ìyá àfẹ́ fún wọn ní knowledge yìí, káwọn mọ́ ní pé mọ̀tàbá ní. Mùsùlùmí mélòó Kùránì téèyàn ṣe wòlímọ̀ gan, Kùránì téèyàn ṣe wòlímọ̀, mùsùlùmí mélòó ló lè ka Kùránì tó ṣe wòlímọ̀ lélẹ́rí? Mùsùlùmí ló lè ka. Bí wọ́n ti máa ń ka ní o, bó ti yẹ kéèyàn ka Kùránì bá, kìí ṣe wọ́n ṣe ka pàṣẹ ṣe wòlímọ̀ Kùránì o. Torí gbogbo wa bẹ́ẹ̀ bá ka Kùránì láwùjọ táwa yìí, àfi kó lọ tún ka. Yóò tó lọ tún kọ́ bá ti máa ń ka Kùránì mujawwadan. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ àmọ́ túnmọ̀ Kùránì tá ń kà? Tó jẹ́ àfáà míì yóò mú dẹ̀ nílùú wa, yóò ní ọ̀rọ̀ tí mo sọ yìí o, kọ́dà ẹ̀rí rẹ̀ rẹ̀ nínú Kùránì, ẹ̀yìn wa ló mẹ́rin wá. Bẹ́ẹ̀ sì ni ó lè má jẹ́ ẹ̀rí. Kìí ṣe gbogbo tó wá fọ́ àyà ló mẹ́rin wá. Ṣe bí mo sọ pé yóò ní Iblis, òun náà ó mú ẹ̀rí wá fún Gani, fún Ànábì wa Adam alayhi salatu wa salam, ó mú dẹ̀lú wá fún Iblis náà ṣe wá sí fún Ádámà. Kí ní sọ fún Iblis? Sọ fún Ádámà pé jẹ èso yìí lẹ́yìn ìgbà tọ́nà tó ní kó má jẹ. Jẹ èso yìí nígbà tó ní kó má jẹ, ó wá ní kí ni mo fi ní kó jẹ? Nǹkan méjì, àṣírí méjì ní bẹ níbi èso yìí wá fi lè jẹ, ibi tá sí Ọlọ́run parí sí náà nù. Nǹkan méjì ń bẹ fọ́lọ́run. Nǹkan àkọ́kọ́, al-mulku la yabla, ìmọ̀ sí ọlá tí ò ní tán. Ọlá Ọlọ́run nìkan ni òkè ń tán, ọlá èèyàn máa ń tán. Àìrẹ̀ ẹ̀kọ́ ni, kò sí bí ò bá tán, tí wọ́n bá gbà lọ́wọ́ rẹ̀, kí ni ó gbà? Ikú àsìgbà. Ó ní ìtọ́nà ọba tí ọlá rẹ̀ òfin ní tán, àṣẹ àárín ibi igi tó ní kọ má jẹ ibẹ̀ ló wà. Bí ẹ bá ṣe pé bẹ́ẹ̀, wà sí bẹ́ẹ̀ náà wà sí náà ní sí o. Adúrú kíkúnnú ọgbà báyìí, ó wá nílé nìkan ní kọ má jẹ o, ilé nìkan ní kọ má jẹ o, kí ló dé tó bá? Ó ní ẹlẹ́ẹ̀kejì, ẹ́ ó ní pé wọ́n shajaratul khuld. Igi yìí, igi tí ẹ bá jẹ èso rẹ̀ gbére ni, èyí wọ́n sẹ̀mí lọ gbére ni, yóò ní kú. Tẹ́ ẹ bá ń gbọ́ pọ́nà Ọlọ́run nìkan ní òsì ní kú. Inú tó fà tọ́nà òfin ní kú, èso tí ń jẹ rí ibi tá sì rẹ̀ wà nù ló fi ní kọ mọ́jẹ̀. Ìgbà tí Ìbílísù lọ, Ádámù wá wò kún àti ìyàwó rẹ̀ pé Ó wọ̀ fẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Bẹ́ẹ̀ ni ó wá padà wá. Ó wá ní ẹgbọ́n tí mo sọ fún yín o, inni lakuma lamina nasihin. Ó ní inni lakuma lamina nasihin. Bí ò bá yẹ yín ẹgbọ́n náà mo wá sí mo ṣe fún yín o. Nínú àwọn tó sì fẹ́ràn yín tí ọ̀rọ̀ náà mo sọ fún yín, bó bá wọ̀ ọ́ gbọ́ tọ́wọ́ mọ́ gbọ́. Ní tó fi di ọ̀rọ̀ pátánù náà lọ jẹ́. Ẹni tí ó sọ èèyàn nù, wallahi láàbí àyà Kùránì ló mú wa. Ẹlòmí ò sì ní mọ́ àyà Kùránì tú. Ẹjẹ́ fún aláwọ̀ àyà kan táwọn èèyàn máa ń tú lónìí kí wọ́n fún alẹ́sà máa gbogbo á tú nísìnyí. Káwọ́ tó mọ̀ wa. Ibi wáìlú kọ fawailun tàbí fẹ́ tú. Fawailun lil musallin. Fawailun lil musallin. Habib ọtù try. Alladhina an salatihim sahun.
Àyànfọ́ wà mẹ́rin, wọ́n náwó lẹ́yìn.
Tàbí tú. Náà bismillah.
Fawailul lil musallin, ègbé kó mọ bá àwọn tó máa ń gbàgbé ìrun wọn. Alladhina an salatihim sahun, àwọn tí wọ́n máa ń ṣe girman kai.
Bí ó ṣe tú sí ẹnu ọ̀yà òun tú sí ẹ̀. Ọ̀yá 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 kò sí má náà ẹgbẹ́ ń sọ ìtumọ̀ tí ó general jẹ́ pé gbogbo abá tí mọ́ tún fún wa nìyẹn. Fawailun, ègbé, lil musallin kan bá àwọn akírùn kan. Alladhina an salatihim sahun, àwọn tẹ́ máa ń gbàgbéra kúrò níbi ìrun wọn. Àwọn tẹ́ máa ń gbàgbéra kúrò níbi ìrun wọn. Tàbíbà ni kò sí ẹnìkan tí ò ní wọn lọ́nà gbogbo wa. Ó wà lára àwọn àyà tó pẹ́ bá tí máa ń túnu, wọ́pọ̀lọpọ̀ àfáà tí máa ń túnu. Ó wà lára àwọn àyà táwọn gèfèrí, àwọn Christian tí wọ́n fi ń dá ọkàn àwọn mùsùlùmí tó fi ń kọfí sí wọn. Ìbó wà nípa lóòtọ́ ó ló sì rí. Kọ́dà àwọn tán translate kò wá ní bá náà sí translate bẹ́ẹ̀ nù. Táwọn translate nílẹ̀ táwọn translate Yorùbá lọ́dọ̀ àyà yìí ni ó àsọ ìlú jẹ́ pé wọ́n ti àwọn tó bá pọ̀ nǹkan wọ́n sì kí nìyí wọ́n tún àkóso àtúnṣe dáadáa. Kí ni túmọ̀ rẹ̀? Afáwa Ibn Kathir rahimahullahu ta'ala ó ní tọ́lọ́ ó ní ká ní Ọlọ́run bá sọ pé fawailun lil musallin alladhina fi ká ní fílíwá dákọ́ ní gbogbo alábáwọ̀ náà, àmọ́ ní alladhina an salatihim sahun. Àní Muhammad sallallahu kò wá sí bí àfáà Ibn Kathir lè tú ta lè gbádùn rẹ̀, àmọ́ Alhamdulillah Ànábì ló wá tú àdísì ló tú àyà ìfún rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Gbàtà náà bí ó tú ẹnìkan lọ bá ní Muhammad,
Sallallahu alaihi wasallam.
ó ní pé à fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Àwọn sábẹ́ ìdàmú ara wọn, Ànábì lábára ní sábẹ́ yóò Ànábì àyà yóò lé mi tú fún mi. Ẹgbọ́ta náà yóò sọ, Ànábì ní alladhina hum an salatihim sahun, Ànábì ní humul ladhina yuakhiruna as-salat an waqtiha. Àwọn tọ́lọ̀ bá wínú òun làwọn tó yẹ pé wọn ò ní kírun wọn lọ́yẹ́sìkò tí wọ́n kí títí tásìkò orun wọn sì kí nìyí tó fi kọjá.
Wọ́n máa bọ́ lọ́wọ́ lọ.
Àwọn tọ́lọ̀ bá wínú torí pé báyìí tọ́lọ̀ bá wọ́n pé alladhina hum fi salati fi bá ti ń tún pé wà lórí irun, wà lórí irun ohun tí mẹ́lọ́jà gbogbo aláwọ̀ náà. Ọgbọ́n ọ̀nà fẹ́ dá láyé lónìí, ó yá bẹ̀rẹ̀ wákà kan, bẹ̀rẹ̀ rákà kan nísìn, rákà kan lásán kọ kí. Kọ́dà afárù kan wà lẹ́nu àwọn afárá láti máa ń gbọ́ kó ti bá àgbàgbọ́ ìsúná, àmáwò tí mọ̀ tó wà dì sí. Àmá ń sọ wọ́n ní ọjọ́ kan ìládìsí ní o tó ìmẹ̀ tí mọ̀ lálàáfíà lálàáfíà. Wọ́n ní ọjọ́ kan Ànábì sọ̀rọ̀ yìí pé kò sí fẹ́ dá sí ọrùn lérí irun. Àwọn àlíwá ní pé mi ò ní rò ẹni tí ó bá sì rò lérí irun yìí sì fún ní wọ́n láríwá ju aṣọ kan tó wọ́n fún tọ̀hún. Wọ́n ní àlíwá bẹ̀rẹ̀, ó bá kí ákàlá kọ̀kọ́, wọ́n ní kò ronú. Wọ́n fi ákàlá kejì kò ronú. Ó wà ní sálámù pé ah kò tí ẹ jẹ kìíní yìí o. Nígbà táwọn èwo ló fẹ́ fún mi ní aṣọ yìí gan-an? Ó bá bẹ̀rẹ̀. Ànábì ní kí lọ́rọ̀ èrò kankan, àwọn àwọn sálámọ̀ wọ́n padà rò pé aṣọ olófẹ́ fún mi. So kò sí ọgbọ́n tí ẹ fẹ́ dá ṣẹ́gẹ́ tí nísìn èyí ó wà lórí ìrun yóò ronú kò tó kírun tán. Eléyìí ò túnmọ̀ pé a fi encourage wa pé ká mọ lórí ìrun o. Ìwọ tó sí ìrun lórí ìrun, wọ́n rò pé àbáríkà wọ́n sì ní kò burú, ó burú o. Ní tó fi burú eléyìí ẹ̀ wà láì ìdálọ́bí ọgbọ́n ibi wà sínú bẹ́ẹ̀ ni afẹ́sọ́ ọlọ́pàá fún wa ní òun tó wà lọ sí rí búrátà rẹ̀. Ní tó fi burú rẹ̀, ẹnìkan fún Ànábì sọ̀rọ̀ sọ́sọ́ àdísí wà ní Bukhari wà ní Muslim, ẹnìkan fún Ànábì lásán ọjọ́ kan, ó bùn Ànábì lásán ni. Ànábì wá fẹ́ fi aṣọ kírun, Ànábì sọ kírun lọ́wọ́. Ń kírun lọ́wọ́ báyìí dé, Aṣọ wọn jẹ́ aṣọ tó ní mark, tó ní ìlàlá. Bánàbí sí wọ́n báyìí dé, ojú ànábì kan lọ bí ìlà kanú ìlàsọ yìí. Kò sì tí bójú ó ṣe wo nǹkan yóò gbé sínú ẹ̀mí. Tó bá gbé sínú ẹ̀mí, ẹ̀mí ó rò nǹkan. Ànábì wa ń kí ọ̀tọ́ báyìí, àní sì bọ́ aṣọ ńlẹ̀, èmi ò fi aṣọ yìí o. Ẹ dá padà fẹ́ni tó bùn mi, ẹni ìfẹ́ tó bá ní tó jẹ́ plain tí ò nílà rárá kan fún mi. Bó ṣe burú tó kíyàn máa ro nǹkan ní orí irun nù. Àmọ́ tá à ń sọ ni pé ayé àwọn ènìyàn tí ń sọ kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan sọ níjò ní níjọ́ tí wọ́n ṣe mọ̀lúdì kan bẹ̀rẹ̀ tí wọ́n pe miskin, tí wọ́n pè wọ́n ní wọ́n sọ pé àà inú kó mú evidence wá, ó mú ẹ̀rí wá tó sọ àyàkọ́ lọ́fà wọ́n láwọn afá lè dípọ̀ jù. Ibi tẹ́ ìjẹ́ ìwọ mọ̀ ẹ̀rí. Mo wá fún Alex sample kan, kí ní ẹ̀sìn bẹ lórí fídíò dismai, mo sì play ẹ̀ rí. Miskinu yìí gangan náà ni ó mú evidence wá fún àwọn pípù tá ń sọ yìí, ọ̀tọ̀ ní fún ma sọ́lọ́ wọn ma sọ táwọn ma sọ. Lápẹjú ẹnìsìn, ó nínú gbogbo àsàlátù ẹ̀ máa ń ṣe láyé, àsàlátù tó lọ́lá jù, ó ní sọ̀látù fàátì lọ́lá jù. Ó ní gbogbo nǹkan ní sọ̀látù fàátì jù lọ. Wọ́n ní àyàfi fàtí àsìkìtì, gbèsè pé náà nù. Gẹ̀ẹ́sì fàtí àtàrànkà yóò, ó ní fàtí àsìkìtì. Ó ní sọ pé fàtí àyẹn wọ́n lù ní, wọ́n dọ́rìbù rẹ̀ ni. Ó yà fàtí àwọn ó ní òun nìkan ló ju sọ̀látù fàtí lọ. Lẹ́yìn rẹ̀ kẹwàá náà fún wọn tí ń sọ kó lè kílà sí dáadáa, bóyẹ sọ́rẹ̀ kẹfẹ́ nìkan sọ sí ó ní lápèjúwe nísìnyí, kíyẹ kírun àsùbá ládàá kan lọ́gbà, tó bá sì fàtí fàtí wọ́n gbà ládàá 100.
Ada 100.
Kíyẹ kírun àhílà bó ṣe tónù ládàá kan lọ́gbà, tó bá sì fàtí fàtí ọgbà ládàá 100. Ó mì pé lọ́dọ̀ tiẹ̀ sọ́àtì fàtí ju òun.
Ìrún lọ.
Mo fi sọ́njọ́ ní pé táwọn èèyàn sì mí gbọ́, wàláì táwọn bá sì mí gbọ́, tí n bá sí mistake tó bá correct ní ìmọ̀ tí correction. Àmọ́ tí bá sọ, tó bá ní mo sọ, à tó bá dá mi lópè sọ yìí sọ, tí bá yẹ pé mo á sọ, tí mo á gba ẹgbẹ́ mo sọ mistake ó jà lẹ́nu, ó sì mo sì sí wí ni. Ìyìn ní tó pé mo yẹ sọ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe Tìjàníyà kọ́ màlè ni wọ́n. Ìyìn sọ bẹ́ẹ̀. Ìyá ìnáwó ti sọ́jọ́ náà, mo ní ẹni tí mo rí ní ọmọ ọkọ Tìjàníyà tó di kọ, tí èé sọ máa lè Tìjàníyà, tí èé sọ máa lè Tìjàníyà miskin, torí pé in tí a máa Tìjàní gan sọ gangan nípa àrùn òun ló sọ yìí pé sọ̀rọ̀tì fàtí ju ìrun lọ. Ibi táwọn lọ́kàn ó wá ní kẹ́lẹ́ wọn tó ń sọ yìí yìí bá kẹ̀ pẹ̀lú Kùrán, ó wá mọ́ Kùrán wa. Ó tó kí àgbọn tó fẹ́ mú wá ní sí ààyè ní tọ́pa pé sọ̀rọ̀tì fàtí ju ìrun lọ. Sẹ́kẹ́ inú wọn retí rẹ̀, ó bá gbọ́nù sọ́tì bá kọ́rọ̀. Alladhina yunfikuna amwalahum, masalu alladhina yunfikuna amwalahum. Ó ní àpèjúwe àwọn tí wọ́n ná dúkìá wọn. Ó ní owó masalu alladhina yunfikuna amwalahum bẹ̀rún ni sọ́áfì fàtí náà sọ. Ó ní kamathali habba, bó ṣe tú ní ẹ, ẹni tí ò bá dá lójú mo lè fún lérí fídíò. Ó ní kamathali habba, ó ní sọ́áfì fàtí ó ní Ọlọ́run ló dà gẹ́gẹ́ bí irúgbìn ẹyọ kan táa gbìn bí ọkà bàbà. Ìgbà táa gbìn ọkà bàbà yìí, ìgbà tí wá jáde báyìí dé 700 ló jáde. Ó ní sọ́áfì fàtí lọ́rọ̀ wá ń rò inú ayà yìí. Ó mọ́ yà bí ọmọ ayà wa.
Ó mú ẹ̀rí wá.
Àwọn èdè bàbá rẹ̀ ìjòkó bẹ́ẹ̀. Ẹwà nígbà náà ó fún ẹ̀yìn lẹ́rìí nù Kùránì tí sọ́áfì fàtí dájọ́. Bí ọ̀rọ̀ tí wọ́n bó ti rí léyìn, wallahi alazim, ọ̀rọ̀ tó bó ti rí léyìn ni. Ló fi jẹ́ pé fún àwọn pé ó yẹ káwa náà gbìyànjú ká nímọ̀ díẹ̀ nípa ẹ̀sìn yìí. Ká nímọ̀ díẹ̀ nípa ẹ̀sìn yìí. Àwa ti irú àwọn àṣìṣe yìí ó ti bá wa, àwọn ọmọ àti ń bọ̀ lẹ́yìn nísìnyí, àtúwájú kó bá wọn náà. So wọ́n kàn wá sọ wọ́n náà nù. Táwọn náà bá ti ní ìmọ̀ díẹ̀ nípa ẹ̀sìn bí dáa, mo tẹ̀lé dátìrà kà díẹ̀ bá ti pàǹtí dá, wọn ò lè rú mi jẹ mọ́. Kéèyàn gbìyànjú débẹ̀, ntáyà yìí ń wílé léyìí, ntáyà yìí ń wílé léyìí. So ẹni tí ó sọ̀yàn nù, àyà Kùránì ni ó kà. Ẹni tí ó fọ́yàn, ẹni tí ó tọ́yàn sọ́nà, àyà Kùránì ni. Mo wá níbi tí wà láti lẹ́ pé àmọ́ ìpìlẹ̀ ẹ̀sìn ibi tàbí ní problem náà. Usulu dín. Usulu dín ní síre, òun là nẹ́bí kọ́ máa ń ṣàlàyé fáwọn èèyàn. Òun ni àgbà tánàbí ìran Mu'adh ibn Jabal tó rán lọ sí Sham, wọ́n ti wà Mádínà o, gbogbo bádà wọ́n ti ń ṣe ń gbà náà, ó wá rán lọ sí Sham. Ànábì tó bá dé Sham, ó pàdé àwọn ahlul kitab, awwalu ma tad'uhum ilayhi. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ dáwà rẹ pẹ̀lú wọn, ní kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Jẹ́ kan pé Ọlọ́run nìkan la máa sìn, a sì máa gbẹ̀sìn lọ́dọ̀ Ànábì. Jẹ́ kọ́kọ́ yé wọn débẹ̀.
Anábì tó bá ṣàlàyé kéèkéé kọ́ ìwà náà yárí àṣàlá ilaha illallah wà ní sọ́dọ̀ Rasulullah, yóò sì àlàyé kí ní ìtumọ̀ rẹ̀. Òun náà ń ṣàlàyé láti jò ní Ọlọ́run láàmà sìn, ọ̀dọ̀ aláàrùn gẹ̀ẹ́sìn, ọ̀dọ̀ Anábì ní kèé sọ̀rọ̀ séwù kan, kèé sọ̀rọ̀ wòlíì kan láti mọ̀gbà sí a lè gbẹ́ ẹ̀sìn lọ́wọ́ Abubakar Siddiq, ọwà ní Muhammad sallallahu alaihi wasallam díkọ́ yí wọn.
Sallallahu alaihi wasallam.
Anábì tó bá gba eléyìí fún ọ, tó bá gbà lọ́wọ́ rẹ̀, wá sọ fún wọn pé tọ̀ ẹ máa kírun náà o. Kèé ṣe pé ìrun lọ́kẹ́kù ìgbà tán gbé Islam wọ Nàìjíríà, ìlọ́gbówó lẹ́sìn bí wọ́n ti bẹ̀rẹ̀ báwa ibi ìrun ni òun ní ìpìlẹ̀ òfin ìrun òfin yé wa. Wọ́n ṣe fúgàmù kan ní wọ́n sí mọ́sálásí kan ní àkàtà òkèlè kéwú ní sóbí mẹ́wọn. Ó tó bí ọ̀sẹ̀ 5 sí báyìí. Ìbó ló kọ́ mọ́sálásí yẹn. Ìbó ẹ wá wo, wọ́n wá ní ìbó ìgbà tó wáyá, wọ́n wá ní kó lọ sọ̀rọ̀. Ìbó tí wọ́n rán wá ní o tó wá kọmísẹ̀ tíra àti eléyìí, ó lẹ́ni tó kọ, ó lẹ́ni yẹn òun ṣe ní wákfù. Kí ló pé? Bábá tó pé ìbó gbá ìsìlámù, ṣé àbúrò wa ní àbẹ́gbẹ́ wọn níbi ìsìlámù? Ọmọ ọmọ wa làwọn èbó jẹ́mì ìsìlámù, níjò ní ìsìlámù wọ́n rọ̀dọ̀ àwọn èbó. Ọmọ ọmọ wa làwọn èbó jẹ́mì ìsìlámù. Wọ́n sì ṣe gbá ìsìlámù ní. Àmọ́ tó ló fà á, àbọ́n ṣe ń gbé ìsìlámù wọn fún àwọn, wọ́n mú láti ìpìlẹ̀ olóbíyé wọn. Wákù mọ́dá kọ ní ti kí ni wákù? Kí ni túnmọ̀ wákù? Masha Allah. Oníkádúó, oníwádúó, ìtumọ̀ rẹ̀ nù, wákù, kádúó, èdè lábáwá nù. Bọ̀ kí ni túnmọ̀ wákù ní èdè ṣẹ̀ríà? Àwọn òkọ́kọ́ mọ́ tán pé wákù nínú ṣẹ̀ríà, láwà ṣiṣẹ́ tó wákù láti problem yẹn. Èbó ọmọ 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 wa táǹgbà Ìsìlámù lónìí, àwọn ọmọ tí jẹ́ wákù nínú ṣẹ̀ríà. Ìpìlẹ̀ òye wa ló fà wallahi láàbí. Ìtumọ̀ wákù ni pé ó lẹ́ni tó kọ́ mọ́sálásí yìí, àbílẹ̀ kéwù yìí, ó fi ṣe wákù. Ìyẹn ni pé ó ti wákù fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ pé ládá tí wọ́n rí bí wọ́n sí ilé kéwù yìí wọ́n bá wọn. Ìtumọ̀ wákù ni pé tí má lè fẹ́ invest, mo pé investment tó wá fẹ́ sí kalẹ̀ yìí, àbọ̀ wá bá ní kìí sáyé mo jẹ́jẹ́. Tí bá ti kú báyìí, òun ni kí iṣẹ́ investment yẹ kó tí kí nìyí kó tó máa ṣiṣẹ́, àmọ́ èyí nídìí lára ìláyé báyìí. Tàbá sì ti kú, kò pọ́sù kan tí kí nìyí kan tó máa kọ́ sẹ́ ládá fún ọmọ. Àmọ́ wọn fẹ́ pé mo fẹ́ tí bá ti kú kí n tún máa gba ládá gbà tí mo wà ní ayé. Ìtumọ̀ wá kùnù, ọ wá sí nǹkan kalẹ̀. Àwọn nǹkan tí ò lè bàjẹ́, ó lè kọ́ mọ́sálásí kalẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ń lo mọ́sálásí un, gbogbo dáadáa tí wọ́n fi mọ́sálásí ń ṣe, ládàá rí wọn bọ́nu sàárè rẹ̀. Àmọ́ fámìlì kan kílèmù rẹ̀. Ọ lè mú yàrá kan yàrá rẹ̀, sẹ́rí yàrá yìí o, owó tẹ máa ń gbà. Ìyá kan tí bẹ́ẹ̀ ọ̀nà wọn lọ́mọ rẹ̀ ti kúkú rẹ̀ tí tọ́jú rẹ̀ mọ́. Owó tẹ máa ń gbà yà yìí, ìyá nìkan fi tọ́jú. Sọrí yàrá òun ni, wákùú ni. Ìtọ́pẹ́ wákùú nìyẹn. Ìgbà pé àwọn ìbò tó tẹ̀lé gbà sílámù ń tò sí, wọ́n gbọ́ ẹ̀sìn dáadáa, bàbá tán wá jẹ ju kí lọ jàwá tàbí sí láti lọ wàláhì nǹkan yé wa. Èbó kan wá ní 2012, ìgbà tó wá, ó wá sí Nàìjíríà yìí náà ni. Ó wá lọ sí oko lówó. Wọ́n wá ní àwọn láti súnà ológun wà ní adílẹ̀ yìí, wọ́n wá jú àdúgbò yìí náà fún. Gbàtí àdúgbò yìí fún, wọ́n wá dé àyìn, ó débi junction mẹ́wọ̀n. Wọ́n wá ní mọ́sà ti rí ọ̀nà pé àwọn eléyìí ara wọn báyìí lọ. Ó lóun béèrè mọ́sá sí, ó ní à, wọ́n sí àwọn tẹ̀bùlíkì, wọ́n ti bẹ̀rẹ̀ tẹ̀bùlíkì, wọ́n ní láàláàláàlá. Láwọ́bá èbó tó sí, ó mọ̀ pé tẹ̀bùlíkì kò sí mọ́ pé bẹ́ẹ̀, bíbí àwọn tẹ̀bùlíkì ẹ̀sẹ̀ súnà, náà ni àwọn ìpínlẹ̀ alùsúnà, kò sí àwọn ìpínlẹ̀ tẹ̀bùlíkì àti alùsúnà, yóò ní kankaná ní èbó àná, ọmọ Islam. So ẹ̀rọ tó lọ Islam, Ọlọ́run talabul ilmi faridatun ala kulli muslimi. Ká wá ìmọ̀, ọ̀ràn yẹn ló jẹ́ fún mùsùlùmí o, ọ̀ràn yẹn ni o. Lónìí ẹjọ́ bá ní kan ṣe, yóò ní ká wá ìmọ̀. So ẹlọ́sẹ̀ kọ́sí èyàn geography inú kẹ́kẹ́ èyí tọ́nà ń wí kàn, èyí wọ́n sọ̀rọ̀ yẹn. Èyí tó jọ́ràn yẹn ní talabul ilmi, al-ilmu shar'i, ìmọ̀ tàbí mọ̀ ẹ̀sìn wa, torí ẹ̀sìn ló sọ̀rọ̀ yẹn àlẹ́ alérí òun làmọ̀ lónìí. So ìjẹ́ gbìyànjú bá ṣe nímọ̀ nípa ẹ̀sìn, ká sì máa sọ àwọn tí a gba ìmọ̀ ní ọ̀dọ̀ wọn kó jẹ́ onísúnnà, àwọn tó pé qala Allah qala Rasul pẹ̀lú àgbọ́yé àwọn sàábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So eléyìí ńlá bá débi tá a sọ yìí pẹ̀lú ògbọ́nà agbọ́n abẹ́rẹ́ àmọ̀ tẹ̀síwájú láti lọ́mẹ́jọ lọ.
Àtàwà níbi èrè. Number one, number two, number three, four, five, six. Number one.
Bóyá èèyàn bá fẹ́
Number two lẹ́yìn sà. Number two ní
Ó kẹ́ ẹ dáwọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
ẹgbọ́n wọ́n ní ẹ̀sọ́ number one.
Ẹlẹ́wọ̀n nù nǹkan tẹ́ ní tẹ́ ìbá ṣe kalẹ̀ ní dáadáa tí ẹ bá kú tán ní ọmọ bá ọgbọ́n bí lọ́dọ̀ ẹnìkan àfa náà. Ó ní tí ẹ bá kọ́ ilé kalẹ̀ ó yàn dédé ọkọ̀ mọ́sálásí sí ìyẹn wá kú tán àmọ́ wá sọ di òtẹ́ ìjà mọ̀mọ́ wá bẹ́ẹ̀ ní tó kọ́ tí mo ti gbọ́ nù.
Na ẹni tí wá fi dúkìá lẹ̀, táwọn ọmọ ẹbá lo dúkìá wọ́n sì dá ládàá wọn lọ́bà. Wọ́n wá ní pé tí ó bá lò tí ó dá kánà ní òkú àwọn ẹlẹ́kọ̀ọ́ yóò ní ó sèṣirò dúkìá wọn àti bọ́n sí lò lẹ́yìn rẹ̀. Àmọ́ kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ tẹ́gbẹ́ tí wọ́n kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ kan tẹ́gbẹ́ yìí kan ya tara wọn. So òun tiẹ̀ kò lẹ́ ìbílẹ̀ òun yóò gbà lára tiẹ̀ tí ó pè. Àmọ́ tí wọ́n bá lo mọ́sálásí òun fún tọ́lọ́mọ́, àhà, ó ti bírèkì nù.
Ládàá ní òní bá mọ́ ẹ̀sẹ̀ òní bá.
Ẹ̀sẹ̀ níbà. So àyàfi tó bá yẹ pé nígbà gbàgbẹ́ kó fi kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ kó tó di pé ó fa ilẹ̀ náà.
Bóyá èèyàn bá fẹ́ ka tírà online, ẹ sọ̀rọ̀ yẹn níjọ́ kan.
Ẹ̀yẹ́ kí ni?
Bóyá èèyàn fẹ́ máa ka tírà ní online, pé bóyá irú àwọn tírà àwọn èèyàn lè máa kà.
Wọ́n ní afẹ́ wọn kàtíráì ní online, irú àwọn tíra òdẹ̀ lè máa kà, tíra mílẹ̀ fẹ́ kà, àbí kátà kan sọ ní pé ká mọ rú website tá mọ̀ wọ̀. Tá bá ń wá ọ̀rọ̀ ẹ̀sìn lórí line, àwọn ẹ̀ wọ́n ti àfúnáṣì kan lẹ́yìn àyà níní ní mọ́ wọnú Google lọ. Pé mo fẹ́ mọ̀ kí ni Islam sọ nípa àríbà, mọ́ wọnú Google lọ. Tí o bá lọ ní Google, gbogbo ẹ̀yìn lọ kó wá. Èyí táwọn Kírísítẹ̀nì gan ṣe tẹ́ pé lábára náà ti kọ́ gbogbo wá fún ọ. Sẹ́kẹ́tì èyàn sí èyàn sì dákan mọ́ tó ń pé according to ṣéwù kìíní kan, àìmọ́ ṣéwù tẹ́ pé ṣéwù sọ̀nà nínú ohun. So pẹ̀lú bẹ́ẹ̀ náà bèèrè yìí sí, ká má bèèrè ọ̀rọ̀ ẹ̀sìn wa lọ́dọ̀ Google. Ní tó bá wù ọ́ lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn máa bí Google. Ọba àbẹ́gbẹ́ ẹ̀dàkùn kí náà pè ní lúrú lọ́dọ̀ Google béèrè. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, wàláhì wọ́n béèrè lọ́dọ̀ Google. Mo ti sí àwọn kìíní yẹn rí ni o. Mo béèrè al-Islam. Gbàtán lọ pé al-Islam wọn gbé wáyìí. The first ẹ̀tẹ́kọ́ gbé wáyìí tí mo kọ́ pìkì báyìí, àwọn ṣíà ni. Ṣíà ó Muslim wa. Sẹ́gẹ́tìsì. So, èyí tí a mọ́ ṣíà, sẹ́gẹ́tì tó yìí mọ̀rọ̀ wọn, àbí òdé ẹ̀mọ́ kankan pa ìsìn wọn alágọ̀. Àbí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jájòjì, wọ́n aláfàbáyì tó sọ, tí wò sí máa fà súnà kankan tiẹ̀. Àbáwọn àfà súnà yọ̀ tiẹ̀ máa fà eléyìn tiẹ̀. So, òun ló fi léwu kẹ́ máa fi gọ́gù ní ọ̀rọ̀ ẹ̀sìn, òun ọmọ ìtọ̀ wọn tiẹ̀. Gbogbo àtàn sọ láyé, èyí tí kèfèé yìí sọ, èyí tí mùsùlùmí sọ, òun mọ̀ wá fún ọ. Ó wá ní ìka mọ wẹ́bsáìtì àwọn àfà. Sẹ́gẹ́tì sí, lápòjú ẹni sí, èyí lè lọ bí Islam House. Islam House. Tí ẹ bá lọ bẹ̀rẹ̀ ní gbogbo tí ẹ bá bá ń bẹ̀ pátápátá lọ́rọ̀ ẹ̀sìn. So wọ́n dẹ̀ ní kéta fún any language. Kọ́dà Yorùbá language wà ń bẹ̀, Hausa language wà ń bẹ̀, Yíbò nìkan nìkan sọ. Sẹ́wà ní sí yìí? So language bá wù ọ́ wọn wá. Kalamullah, Kalamullah, àwọn website náà ó wà òkè. Àwọn bí èyàn fẹ́ wọ website àwọn àfà, èyàn lè kọ́ ọlẹ́kọ́ lápòjú ní sí, pé bá ṣe mistake spelling yóò bá yàn pé ìtòwọ́lá kí wọ́n lọ pé binibas.com, binibas.com, al-uthaymin.com. Tí ẹ bá ti mọ́ kan àfà súnà tí ẹ mọ́ ní òun ni yóò àbẹ̀rẹ̀ sí ayé gbogbo ọ̀nà máa ń gbé wá ní ọ̀rọ̀ tẹ́ni yóò máa gbé wá. Àmọ́ kọ́ wá lọ́nà gọ́gù fúnra yàn, èyí ó gọ́ jáde ní o. Number 3.
Wọ́n ní tí Mùsùlùmí bá kú níwájú Ọlọ́run, ìlú tó bá gbé lọ síbẹ̀ tí ò bá ti sí òun bẹ̀, ẹni ọ̀dà ti pé mo dàrú. Bọ̀ tí òun bá wà mẹ́, wọ́n tún kọ́ síra òun tó bá wọn. Now, tó bá yẹ pé non-Muslim wà ní wọ́n sọ pé tó bá kú tó bá kálọ̀ sáádà rẹ̀ ṣẹ́rẹ́ láìláì wá ṣẹ́rẹ́ lọ́mọ tó bá bà tó rí ọ̀dọ̀ kó tó kú, kí ni faith ẹ̀yìn? Because mo rántí inú àwẹ̀ ọjọ́ kan, àwọn á ti tó bí 5-7 years, accident kan ṣẹlẹ̀ níwájú Winners Church ní garage Ọ̀fà, mọ́tò gbẹ̀yìn tó wá pọ̀ tí sí méjì.
Ọmọ àdúgbò rẹ̀ ni.
Tó tán wá ní wọ́n sọ ní tí àwọn ìwọ̀n tẹ̀ sí Christian wọ́n ní láìláì ó rí wí lórí fídíò lórí wí. Sáà pé àwọn èèyàn ò kírun bí àpèjọ ibi Christians sáré kó sọ tó bá rí wí tí yóò rẹ̀ kírun ní faith níwájú Ọlọ́run. Wọ́n wá tún sọ instance kan náà, àwọn kan travel lọ. Nígbà tí wọ́n travel lọ, along the line wọ́n wá rí park, wọ́n náà fẹ́ kírun. Different places làwọn yẹn ti wọ́pọ̀. Wọ́n náà fẹ́ kírun. Gbogbo àwọn tó mẹ́lẹ̀ ìyàwó Muslim except ẹnìkan. Ẹni ọ̀wá bá wọn kírun. Ọ̀tún wá kírun tán tán wọn mọ́tò tó náà kò sí ìjọ náà. Wọn ni àwọn láìkì ìsìn yìí. Ẹ máa ń rí ẹ̀rẹ̀ níbẹ̀ kírun pé tó náà bá lè di tó lọ, òun ló lọ accept ìdí wọn wọ́n di tá à ń lọ kó tó lọ kó tó sọ pé àṣẹ ẹ̀rọ láìláì lọ́wọ́ along the line wọ́n tó wọn láìsẹ̀ntì wọn nìkan ló kú. Kí ni fèètì ìyẹn ṣàkóso náà kírun?
Àwọn kan tó sọ yìí ó pọ́ sí bẹ̀rẹ̀ dáadáa fúrú sẹ̀ lójú ayé àti Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ bí ti gbé ọ̀rọ̀ ni mo fẹ́ wò tó tó bá di yọ àlìkìyàmà, àkọ́kọ́ tó kọ́kọ́ wò níbi sẹ́yìn àsọ̀láàtù ni. Ẹni tí ó fẹ́ pé ìrun rẹ̀ ó kí àbúgá dáadáa àbí kò dáa, Ọlọ́run ni ẹ wò tẹ́ ẹ má wò rẹ̀ mọ́, ẹ má wò sẹ́yìn okú mọ́, ní tó lè mú un tó rí báyìí ẹ̀fílẹ̀ eléyìn wà bẹ́ẹ̀. Àmọ́ ẹni tó yẹ pé bó ṣe ṣe ṣàádà òun náà ló kú, eléyìn ni kò ní ká wò rẹ̀, eléyìn ni ọba àríwá rẹ̀ ni ó kọ́ náà bá ń fà ní irú àwọn eléyìn ni tó ẹgbẹ́ àníyàn rẹ̀ wà òkè gan. Subhanallah, subhanallah. Kó wá tún wá lọ jẹ́rú gèfèrí irú ọkùnrin yìí ìfẹ́ olú kó Olúwa ní opportunity yẹn yóò jọ ẹ̀lómi lójú alìkìyàmà ìdẹ́gbìmọ̀ bá fi olúkọ́ yìí yóò sọ ọ̀pọ̀lọpọ̀ síwájú. Kí ló fà á? Gbogbo ẹni tí máa ń tí bá ṣe mùsùlùmí, gbogbo tí máa ń ṣe pápátá wọ́n kípẹ̀ dáadáa, tí máa ń ṣe wọ́n kípẹ̀ dáadáa, tí máa ń ṣe wọ́n kípẹ̀ dáadáa, tí máa ń ṣe àìdáa náà wọ́n kípẹ̀. Tó bá gbà sílámù báyìí ó sì kú bẹ́ẹ̀, gbogbo dáadáa ni wọ́n àgbé wá fún, gbogbo àìdáa rẹ̀ wọ́n kàńsù rẹ̀.
Allahu Akbar.
Ṣe pé straight ní àlìjẹ́nà wọlé yóò ní ẹgbọ́n àwọ̀ dáadáa tó bá ṣe òní ibi táwọn yóò lọ bá láti jẹ́ náà yóò ní agbára. So bí ó ṣe rí gẹ́lẹ́ òun náà sọ, bó ṣe rí gẹ́lẹ́ òun náà ni wọ́n sọ. Kò wá ní pé irọ́ ni nǹkan wíyà rẹ̀, Ọlọ́run ọba yẹ́ fún alùmọ́yà ṣáwò ni kò sí tí ò lè ṣe. So lójú ayé ní Muhammad ló ṣẹlẹ̀, ẹni yẹn Yẹ̀wúdí ni, ìmọ̀ wọn ń bá ó jẹ́ bí ọmọ ọ̀dọ̀ bá nàbí ni máa bá ṣiṣẹ́. Ó wá rẹ̀, ànábì wa lọ kí ní bàtà nàbí lọ kí, ànábì wa ń sọ fún pé gbàsílámù. Ó wá wo bàbá rẹ̀ lójú, bàbá rẹ̀ ní dá Muhammadu lóhùn. Ó ní ó wá ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ó wí tán, ó sì kú bẹ́ẹ̀. So ànábì ò sọ pé ah, ó sì á fẹ́lẹ̀ kò tí á kírun o. Ṣẹ́gẹ́tì ànábì ló pẹ̀lú ẹ̀ gẹ́bí gíní yìí, gẹ́bí mùsùlùmí. Òun ló fi dá pé wáyé pé a gbọ́dọ̀ sí mistake láyé wa pé ó ti sú mi Ìsìlámù mọ́ sí mistake yẹn. Èyàn lẹ́ pé ó ti sú Ìsìlámù báyìí dé ọ̀lẹ́rí skọ́tà ọ̀run skọ́tà báyìí dé eré ẹlú ẹ̀ báyìí dé kẹ́ bá bẹ̀ lọ. Sọ́ọ̀rí ìlú àti ìyàwó náà ìkẹlẹ́jọ wa èyàn sọ́ọ̀tì pátápátá nù. So ká mọ́ gbólóhùn tí mọ̀ já lẹ́nu wa bó ṣe rí náà nìyẹn. Number 4. Wa alaikum salam
Tí ẹ bá wà ní iṣẹ́ kan pé èèyàn ṣe ọ̀gá kàbí nǹkan, wọ́n á ní kúnlẹ̀ fún bóyá kó sà ní kúnlẹ̀ ní ẹ̀rọ kúnlẹ̀. Ṣé kúnlẹ̀ ọ̀hún tí kò kó sí pé èèyàn kúnlẹ̀?
Náà ní ṣókí, sáà lè fi kúnlẹ̀ pọ́níṣì yàn? Ọ̀yà kúnlẹ̀ kò dáa, ẹ má jà fi pọ́níṣì yàn, torí gbogbo tí ọlọ́ọ̀bá yóò dáa, àbánibí ní bá yóò dáa, àìbá eré débẹ̀, àìsí bá wà débẹ̀. Sùkú ẹ̀ bá fẹ́ fún yẹn punishment kí yẹn wà nǹkan míì, ọ̀yà káwọ́ ẹ̀ sókè ẹ̀tún bá wọn gbókùn àmọ́ pé kúnlẹ̀, ìgbà tọ́nà tí ní kí wọ́n kúnlẹ̀ ọ̀ kò dá kí èyàn kúnlẹ̀ fún ọ̀rọ̀ èèyàn sí kúnlẹ̀ yẹn káàkiri mọ́ pé àwọn èèyàn kúnlẹ̀ àì punish wọn náà, so kò dá bẹ́ẹ̀. Number 5.
Wọ́n sọ pé ó ní tó bá yẹ kí ọ̀gá òun ṣiṣẹ́,
Ní àlè pé o.
Iná là ń sọ.
ọ̀gá, that's very teacher student
Bose.
Ẹ̀ kò dá.
student yẹn bá tí student yẹn tó ń bèèrè pé ṣé òun lè obey teacher ẹ̀ kò lè obey ẹ̀ tó ń sọ nìyẹn.
Now gbogbo tọ́nà bá ti ní kò dá tí ẹ̀ bá ní kí o ṣe ẹ̀gbọ́ àní òbí ẹniyẹn. Ànábì sallallahu alaihi wasallam ó la ta'atan li makhluqin fi ma'siyati khaliqin. Àgbọ́ tẹ̀lé àṣẹ ẹ̀dá kankan ní láti ẹ̀ tó bá yẹ pé yóò ṣẹ Ọlọ́run bá látara rẹ̀ èyí tẹ̀lé. Ó wá eléyìí ní Ismaili, ó ní tafsir, ó ní tafsir. Tabarẹ̀ tó ṣe ń kọ́ Kọ́ àbájẹ́ pé kó bá jẹ́ kúfúrù tààrẹ tó ṣe. Islam fi kankan kalẹ̀ fún wa onímọ̀ ìfẹ́ ṣàlàyé rẹ̀ díẹ̀. Àmọ́ nípìnlẹ̀ bó jẹ́ kó rínú. Ṣe wá ní táǹpẹ̀ ní imani? Imani wa ó jura wọn lọ. Imani pé gbogbo èyí ti wá rò pé pàpàtà wọ́n mọ̀lẹ́ ní kí máa lọlé tó sì kọ̀sẹ̀ kẹtì parí sí èsọ́ ti báyìí àwọn kí ní ìmọ̀ wá sẹ́mi èèyàn máa lọ́kọ́ ìrìnṣẹ́ o. Tàbáyé tó ṣe kọ́dẹ̀ máa advice ẹ̀. Tàbáyé tó ṣe mẹ́ pé ó kú ọ̀túnlá tí ó ṣe freedom lọ́gá ẹni kó ṣe báyìí àbí kó jẹ́jọ́ freedom gangan, ó yá kúnlẹ̀ lọ́nà òní kúnlẹ̀ tí ó kú bàtà tirẹ̀ tí ó sì máa lọ. Tàbáyé ẹ̀yìn kúnlẹ̀ òun òpin advice rẹ̀ níbẹ̀. Level ìmọ̀ rẹ̀ ni. Level tó wáyé pé ẹni kọ́kọ́ wà sí sí ẹ̀. Ìtọ́lọ̀ nídìí kọ́ wà sí sí àpé sí tí mo sọ yìí tí mo mí ní àbí torí àwọn èèyàn ni.
Ayé.
Tó wáyé pé wà sí àlọ́tọ̀ kò lè regret ẹ̀. Tàbá rẹ̀ pé ní ẹ̀gbọ́n ìmọ̀ ìdí mi ò gbé ó sì ra kúnlẹ̀. Kọ́lọ̀ lè mọ́ lẹ́sẹ̀ wájú Ọlọ́run. Level ìmọ̀ ni. But in tí Ọlọ́run kan nídìí ni pé gbà pé nǹkan tí mo ní nǹkan tẹ́lẹ̀ yíyọ sí yóò dá. Ẹ jẹ́ fún alákìsàmpù, ó ṣẹlẹ̀ sí bàbá ọmọ ìyá ẹ̀fẹ́ mi fún wa yìí. Ìyá wa Sumaya àti Ammar àti Yasir. Yasiru ni bàbá, Ammar lọ́mọ, Sumaya nìyá. Abu Jahali òun ní eléri àwọn káfìrí gbọ́n náà. In tó bá ní kó ṣẹlẹ̀ Mẹ́kà ní ṣẹlẹ̀, in tó bá ní kó má ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Ó wá gbọ́ pàwọn mẹ́ta ìtìgbà Islam, tálíkàsì ni wọ́n, wọn ò lẹ́ni tó lè gbèjà wọn mọ̀lẹ́bí wọn. Ó wá mú ìyá wa Sumaya, ó so okùn mọ́yà yìí, ó so mẹ́sẹ̀ kan, wọ́n so mẹ́sẹ̀ yìí náà, wọ́n so mẹ́sẹ̀ kan, wọ́n wá jẹsẹ̀ yìí, wọ́n wá di ọmọ méjì báyìí, wọ́n di magi, wọ́n wá di ọkọ rẹ̀, wọ́n di ọ̀nà magi, wọ́n dé ìyá yìí ti ẹ̀pọ̀ yìí dé, ó tàkàkà sókè ni. Wọ́n wá ní kí ìyá yìí kó bú Ọlọ́run kó sì bú Ànábì pé ẹ̀sìn rárá rárá sí Ànábì. Ó lòun lè wí bẹ́ẹ̀. Wọ́n wá sọ kọ́kọ́ kọ́kọ́ sọ, tí ọkọ̀ wá fi lè sọ yóò escape àwọn nípa àwọn òsì nípa ìyàwó rẹ̀ mọ́.
Ìyàwó.
Tí ò bá sọ, báwọn sì gbà pàyàwó rẹ̀ ní pé ẹ̀sìn yìí àwọn kọ̀mándì ẹ̀kọ́ máa lọ. Eléyìí náà apàdàpọ̀ lọ. Kí ló pé ó ṣẹlẹ̀ wọ́n yà ẹ̀sìn méjì ni.
Wọ́n yà sí méjì.
Lẹ́bù ìmọ̀ ni wọn, àwọn méjì ló pọ́n lé ní, ó sì ṣe bẹ́ẹ̀. Wọ́n ti pọ́n pa ọkọ̀ náà, wọ́n gún immediately, wọ́n fò náà. Wọ́n wá lọ bá ọmọ. Ó yá, wọ́n náà bú ọ́nà bú ọ́nà bí. Òun ti wá rí wọ́n yé sí àwọn àti àbá àwọn. Ìgbà lẹ́bù ìmọ̀ ni wọ́n sí nìyí. Kọ́dà ní tẹ̀ wọ́n jáwọn pé òun lókó gbà Islam. Èyàn tí ń ṣe súnà ti pẹ́ kò nílò pé ìmọ̀ni tiẹ̀ kọ́dà kẹ́yẹ jẹ́ àfà. Àfà tí ń sọ ọlọ́wà fún wa, lẹ́bù ìmọ̀ni ti wa ó lè nìyí, ó lè ju tiẹ̀ lọ. Ó lẹ́gbẹ̀ẹ́ káfà mi jẹ́ pé ó débi tí ó kàn kúnlẹ̀ ní. Ẹni àfà bá ti báyìí, àfà ìṣe màláíkà, lẹ́bù ìmọ̀ni tiẹ̀ ju tiẹ̀ lọ ni. Ìkéwú kọ́ ní àwọn tí wọ́n òṣùwọ̀n ìmọ̀ni níta bí wọn kọ́.
Allah.
Wọ́n bá ní kọ́ wọn bú wá bú wọn, ó bú ànábì ó bọ́ lọ. Àmọ́ tó ṣe ń bà lọ́kànjẹ́ púpọ̀. Ọlọ́run torí ẹ̀sọ́ àkùnrin kalẹ̀ tí àmọ́rù sí, ó wá dúrà ní Muhammad. Ó dà lọ́bàá ẹ̀dẹ́ Ànábì wá nígbà tó ń sọ bó lọ́kàn rẹ̀ sí rí, ó ní mùtùmọ̀ inú ilẹ̀ ìmọ̀ ìmọ̀ ní sí wà pé ìlẹ́tọ̀ láti ṣe kìíní yìí, kúfúrú ni. Ànábì ní nítorí lọ́dọ̀ rẹ̀ náà tó bá dìgbà míì sáwá tó ní ọ̀sẹ̀rú kan báyìí típa lẹ́bù ìmọ̀ ní òṣèké nìyí tí ó gbé Ànábì bú mi dáadáa o, kọ́lá bọ́lọ̀ dáadáa. So Ànábì kò wá fi láì fi kan àwọn òbí ẹ̀ tọ́lá Ànábì yóò sọ correction àwọn òbí ẹ̀ nísìnyí wọ́n kàn wé sí ẹ̀mí ara wọn ni.
Òbí ẹ̀.
Ẹwọ lẹ́wù ni àwọn sọ̀hábà òsì gbé yá sí pé ọ̀rí wọn dáradá ọmọ òsì wọn òbú wọn òsì sẹ́nìkan tó fi ẹnu Àbù kan Sùmáyà àti Yásir. So lẹ́wù ìmọ̀ ni yóò jura wọn lọ. Tàbáyé tó tapẹ́ sóní wòlímọ̀ mi àsóní ni fídọ́mù kò sí níwájú àyọ́dá ìní sí ọsì bàtà nígbà ẹfílẹ̀ mọ́ bù lẹ́wù ìmọ̀ ni tiẹ̀ ni. Tá a bá sì rẹni pé láti gẹ́ tí wọ́n ṣe ìmọ̀ ni wọ́n sì ní ẹkúnlẹ̀ ẹ̀sì kúnlẹ̀ public wà láì tó kọ́ náà wọ́n parí. Pípọ̀ wá tó sí ẹ̀rọ pé ìṣe àbí ìrọ̀ àmọ́ ti gbọ́sẹ̀ ṣe wọ́n fẹ́ pa ilé ìnáà lójú ọ̀nà ni wọ́n fẹ́ pa wọ́n fi ló bú ànábì ó sì bú kéèyàn sì bú ànábì ó sàn ìṣèkejì níwájú Ọlọ́run. Àmọ́ torí pé ìmọ̀ ni ò gbé mọ́ ni ó sọ pé nǹkan tó ń sọ yìí kò dé ẹ̀mí rẹ̀ ní ìmọ̀ bàbá ọ̀rọ̀ stand àríyìn o kéèké mo fi tú wálẹ̀ ká máa ṣe ń tọ́nà ọba ò fẹ́ ká ṣe o. Àmọ́ Ọlọ́rọ̀ ò sí tàn ó mọ̀ ká last question lẹ́yìn ilé ìkó sí mọ́ sí ìlú àríwá àdínkù mọ́ ọjọ́ ti lọ.
Èmi náà ni. Six náà ni.
Láàrin lálẹ́ pé
Ah, nípa what? Ẹni pé àti máa play what?
Ok.
Àti pé tí what bá wà lórí géèmù yẹn kọ́, ṣé àlè máa play ẹ̀?
Ok. Lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìdájọ́ ẹni tí ń kúnlẹ̀
Ok.
Láti pẹ̀lú bọ́ọ̀lù ní pé kí wọ́n fọwọ́ sí ọ̀gá, kí èlé wọn lọ́wọ́ sí náà sọ́wọ́.
Ok. Bọ̀. Ok, ẹjí pé láti yàyí wọ́n sì ẹ̀lẹ́ máa fọwọ́ ọwọ́ sí, bẹ́ẹ̀ ni ẹlẹ́ máa méjì, ẹlẹ́ máa fi méjì sọ kàkó lè bá wọn fún yàn.
Chicken.
Lábùyí ní subhanallah, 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 ọ̀sẹ̀ kan rẹ́dì.
Eléyìí tó báyìí.
Ok, èyí tó wà sahih báyìí ni, kìí sí báyìí. So ọwọ́ mọ́ka ló wà sahih, so ìyẹn lè síbẹ̀ náà.
Gba game.
Àmọ́ ń bọ̀ náà.
What?
Wọ́n ìdájọ́ kún fúnlẹ̀, ọ̀rọ̀ ó lágbára gan, ó sì nídìí kéèyàn farabalẹ̀ bí kéwú wallahi alazim. Nípa ọ̀rọ̀ kúnlẹ̀ mo ti kà nǹkan tó pọ̀pọ̀ ẹ̀. Nígbà àkọ́kọ́ kà, mo rí pé kúfúrù ni. Bí ẹ bá ti kúnlẹ̀ ó ti di gèfèrí. Ṣẹ́gẹ́tì ó wá díjọ́ kẹ́nìkan wá pè mí. Ó ní à sí mo sì gbà bá wọn pé mo ní mo ṣe rí ni ẹ? Ó wá ní kí n wo tíra kan. Tíra yẹn wá ní kí n wo ẹni yìí gangan, ó kànlẹ̀ wá sí dáwọ́rà fún wa ni níyà yìí láti sáwọ́ ló ti wá, ó kànlẹ̀ ó lọ́wọ́ yà sí gbé lọ́wọ́ rẹ̀. Wá tó ní kí n lọ wá, ó ní kí n lọ wo tíra yẹn. Mo ní àlíndẹ́ni náà bọ́ọ̀lù kọ́lá, mo ti túnka fatuwa rẹ̀ bí ó wá ní kí n lọ fatuwa rẹ̀ tí mo kà àti tíra rẹ̀ mo lọ ká ẹ mọ̀ nígbà tí wọ́n dà nǹkan rúgbà pé àbíbí náà tí mo kà ń jò ní èmi. Àwọn nǹkan tó sápamọ́ ó wá hàn sí yàn. Níbẹ̀ ó wá dàrú mi lójú pé ṣé àti ẹni pé ṣé kúfùrù ni àbí máa ṣíyà. Ṣùgbọ́n tó wá ka wọn ọ̀rọ̀ míì ilé olóko ó wá ní lẹ́bù. Kéèyàn ó kúnlẹ̀ nípìnlẹ̀ kìí ṣe ṣíríkì. Pé ìdájọ́ rẹ̀ nípìnlẹ̀ kìí ṣe ṣíríkì. Bó ti jẹ́ pé àwọn nǹkan mí náà ń bẹ tẹ́ pé ìdájọ́ rẹ̀ kìí ṣe ṣíríkì. Kéèyàn fi nǹkan kọ́lé. Kéèyàn fi nǹkan kọ́lé. Ṣẹ́pá náà bí ní ṣíríkù ni? But kìí ṣe ṣíríkù tó gbé jáde kó nínú Islam.
Islam.
Àmúlé di ṣíríkù mọ́yàn lọ́wọ́. Kéèyàn búra pẹ̀lú kan mí lẹ́yìn Ọlọ́run Ọba. Ànábì ní man halafa bi ghayri Allah faqad kafara. Ẹni bá búra pẹ̀lú nǹkan mí lẹ́yìn Ọlọ́run Ọba, Ànábì ló ti di gèfèrí. Tó ti bẹ́ẹ̀ yẹn lè búra ní gèfèrí, ìgbà mí ó sì lè jẹ́ eléyìí ní tafsir. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìkúnlẹ̀. Tí ẹ máa lọ ka sí dáadáa àwọn afárádà yóò pé ní à kọ́dà àwọn afá tí wọ́n ọmọ kó tí wọ́n pé ẹbọ náà pé tó wọ́n ka ọ̀pá bá fabalẹ̀ ká dáadáa, èyí wá convince. Ó níbi tó ti lè jẹ́ ṣíríkì, ó ló ti jẹ́, but nípìnlẹ̀ ìkúnlẹ̀ máṣíyà ni, kì í ṣe ṣíríkì. Àmọ́ lè di ṣíríkù mọ́ lọ́wọ́. Bí tó ti lè di ṣíríkù rẹ̀ pé ọ̀ níkúnlẹ̀ wà lẹ́ ọ sì ya ìgbẹ́. Ẹ́ mo lè ya ìgbẹ́. Kó orí kọ́ bá ya ìgbẹ́ gan-an.
Ìkúlẹ̀.
A jẹ́ pé Ọlọ́run lè ní kí ẹmọ ìyàgbẹ́ láì gbé ẹgbẹ́ ìtẹ́lẹ̀. Tẹ́tẹ́lá ìgbẹ́ ẹgbẹ́ Ọlọ́run ní kí ẹmọ ìyàgbẹ́, èyàn ti gbé èyí tó ti di ṣíríkù mẹ́ lọ́nu. Alẹ́ ní kí gbogbo àlámọ̀rí ẹ kó dàrú. Ọ ní kúnlẹ̀. Ẹ́ àlámọ̀rí mi ó dàrú ní kúnlẹ̀. Torí kan bá àlámọ̀rí ìgbésí ayé rẹ̀ rú lọ́bí lọ kúnlẹ̀, ọ ti jẹ́ tọ́lọ́wọ́ tó sọ di ṣíríkù ní. Ṣẹ́gẹ́tì nísìnyí. So wallahu àbí tẹ́lẹ̀ pé tó bá kúnlẹ̀ máa báyìí, ọ ní gòkè o, ọ ní gòkè o. So ó ti wà nú ẹ̀mí ẹ̀ pé àfikọ́ kúnlẹ̀ ó fi gòkè, ó ti tẹ̀ bọ́ mọ́yàn. So ìyìn sọ kó dáa kéèyàn mẹ́sìgẹ́ nìyí, kéèyàn máa kúnlẹ̀ o, máa síyà ni, ó ti tó, kò sáyè mọ́ ọjọ́ ti lọ.
Ìyẹn ni pé tí yẹn bá kúnlẹ̀ tí ò ní kankan lẹ́mìí tó kàn jẹ́ kó kàn sí ordinary kò ní.
Kò dáa. Ẹ̀ṣẹ̀ ló ń, ẹ̀ṣẹ̀ ní kìí ṣe ṣíríkì. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀. Bí àpẹyẹ bá jáde, ẹ̀ṣẹ̀ ló náà. Tó dẹ́ olùbóyá bá ìdára bá. So níparí, afá béèrè pé a ní kò dá kéèyàn máa ta word. So àwọn ṣe game, sport, Islam farama. Àmúgbọ̀ ní purpose. Gbogbo tí ó bá títọ́ fi nítorí Islam kò dáa fẹ́ láyé, àwá sí láyé. Gbogbo tó fẹ́ sọ fẹ́ gẹ̀rẹ́ náà, ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tí ó fẹ́ àchífù nǹkan kan nínú sẹ̀mí ayé rẹ̀ ni. Gbogbo lẹ́yìn pé gbogbo tí ẹ bá ṣe tó bá mú ogun jáde, tí ẹ bá mú ogun jáde, yóò máa ń fa àlàáfíà fún yàn ni. Kò síbẹ̀ sí lè gbá tẹ́tì táwọ́ tì tó tẹ́gbà tẹ́tẹ́ ta nínú ooru. Ṣẹ́gẹ́tì sí kò lè mú. Àbáwọn ayò tó máa ń ta mẹ́, wọ́n lọ́kọ̀ ẹ̀gbọ́n ọmọ jòkó mẹ́, kò ní nǹkan tó fẹ́ ṣe. Bọ̀ ìyẹn gbá table tennis, ìyẹn ṣe, ìyẹn gbá bọ́ọ̀lù, ń bá náà nù.
Àdúgbò orí fóònù máa pa àdúgbò.
Àmọ́ wọn á ta eré fóònù wọn ti ń ta tiẹ̀. Eré fóònù wọn ti ń ta tiẹ̀. Ká máa avoid láti máa gbá, ká máa ta géèmù lórí fóònù. À ń waste time ra wa ni. Gbogbo àsìkò tá bá lò láyé, wọ́n sì kẹ́ni yìí, wọ́n béèrè. Ká máa béèrè pé why are you playing game? Ọ̀yá. Kí ló ń play game?
Fún wa lẹ́lbìsì.
Ọ wà less busy. Kò wá sí wá tún wọ́n. Ọ wà less busy. So ká máa Ọlọ́run sàmọ̀nà wa. Subhanaka Allahumma wa bihamdika. Ashhadu an la ilaha illa anta.